Hallelujah. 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 Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa tí agbára, gbé ọ̀gá fún àkókò yìí lẹ́ẹ̀kan sí. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́, tí gbogbo agbára ń bẹ lọ́wọ́ rẹ̀. Ìwọ lẹni mímọ́ Ísírẹ́lì, ìwọ la bá ní ṣe ènìyàn gbogbo. Ìwọ lolùpamọ́, olùjí, olùdásí. Ìwọ ló ń gbogbo, ló ń gbogbo. Ìwọ lágbára wa, ipá wa, ibi ìsádi ńlá, ibi ààbò wa. Ẹni mímọ́ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́ wa. Ọlọ́run Ísírẹ́lì, Olúwa gbà yín wa. A gbé ọ̀gá lẹ́ẹ̀kan sí fún ohun tó ń ṣe, fún ohun tó tún ṣe inú ayé wa láàárọ̀ yìí. A wá pé ọ̀rọ̀ wa ò sú ọ. A dúpẹ́ pé o ní ká wá. A dúpẹ́ pé o ní ká ké pè ọ́. Oníwọ̀ Ọlọ́run yóò dáhùn. Ó sì fún wọn lágbára tí a kò mọ̀ wá. Ẹ pé ó fi ohun alágbára hàn wá ní àárọ̀ yìí. Ẹ pé ó mú ìbùkún rẹ àti ẹwà rẹ sórí ayé wa gbogbo. Ẹ pé ó fi àánú ńlá gbà wá. Ó sì fi àánú ńlá kó wa yọ. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́ wa. Ìwọ ni gbogbo ọpẹ́ yẹ, ìwọ ni gbogbo ìyìn yẹ. Ó la fi gbogbo ògo fún ẹni tó pọ̀ nípa àti agbára. Ẹni tó ní gbogbo agbára yìí lọ́wọ́. Jésù, Olúwa gbọpẹ́ wa. Bàbá, bá a ṣe wá tọ̀ ọ́ wá o. Níbi àyè ńlá, Olúwa bá wa pàdé. Níbi ìyanu, Olúwa bá wa pàdé. Níbi àyè ńlá, lórúkọ Jésù, Olúwa bá wa pàdé. Jẹ́ kí agbára rẹ kó di mímọ̀. Jẹ́ kí ìyanu rẹ kó farahàn. Bá ogun wí, gbé ogun mì. Ohun tá a wí láàárọ̀ yìí, lórúkọ Jésù, Olúwa fi àṣẹ sí. Ẹ̀mí mímọ́, ìwọ ló níṣẹ́. Ẹ̀mí mímọ́, ìwọ ló ṣiṣẹ́ yìí láàárọ̀ yìí. Ẹ̀mí mímọ́, lórúkọ Jésù, ó yá ṣiṣẹ́ ẹ̀. Ẹ̀mí mímọ́, ìwọ ló mú ohun gbogbo. Ìwọ ló mú ohun gbogbo, ẹ̀mí mímọ́. Ó yá ṣiṣẹ́ rẹ láàárọ̀ yìí. Ó yá nawọ́ agbára ńlá. Ó yá nawọ́ ìyìn ńlá. Ó yá fi ìṣẹ́gun hàn. Ó yá dábìrà. Ohun tó fẹ́ kí àwọn èèyàn yìí mọ̀, lórúkọ Jésù, ó yá fọhùn jáde. Ó yá tan ìmọ́lẹ̀, bàbá. Mo sọ pé gbogbo ògo àtọlá yóò sì padà sọ́dọ̀ rẹ̀. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín lórúkọ Jésù. Kò sí bí èèyàn ṣe ń lọ wájú Ọlọ́run bí kò ń ṣe ọpẹ́ pátápátá. Kò sí bí èèyàn ṣe lè fún náà bí kò ń ṣe ìyìn. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹni tó ní ọ́, ẹni tó mọ̀ ọ́, tó mọ ohun gbogbo ń pa rẹ láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó ṣàánú ayé rẹ, tó ṣàánú ayé ọmọ rẹ ni. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run ga láàárọ̀ yìí. Kó gbogbo ògo fún ọba tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ. Ọba tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ. Kì í òótọ́ ni, kì í yàmàlà, kì í jẹ kọ́kọ́rẹ́. Ọpẹ́ ọpẹ́ ló ń jẹ rẹ̀. Kò ń jẹ bọ́gà bí kò ń ṣe ọpẹ́ sẹ́. Bẹ́ẹ̀ kó fi ọpẹ́ fún sẹ́ láti mọ rírì orí Ọlọ́run tó ṣe fún ọ. Bẹ́ẹ̀ kó fọpẹ́ fún láti mọ ìrìn àjò tó mú ayé rẹ dé, ibi tó sì mú ayé rẹ lọ. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹni tó ní ọ́, ẹni tó ní mí, ò mọ̀ ṣeun. Ẹni tó ní mí ò ṣe, alágbára gíga ò ṣe. Ìwọ Ọlọ́run Ísírẹ́lì ò mọ̀ ṣe. Ọlọ́run Ísírẹ́lì ò ṣe o. Jésù ò mọ̀ ṣe o. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Jésù sẹ́.
Dúpẹ́, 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 dúpẹ́. Ọba yẹn ó mà ṣeun. Ọlọ́run mi, mo máa ma sọ pé o ṣé o. Ọlọ́run mi, mo máa ma sọ pé o ṣé o. Ìbá má ṣe tìrẹ tó tì mí lẹ́yìn, bóyá o mo ronú jinlẹ̀ o, mo máa ma sọ pé o ṣé o. Ọlọ́run mi, mo máa ma sọ pé o ṣé o. Ọlọ́run mi, mo máa ma sọ pé o ṣé o. Ìbá má ṣe tìrẹ tó tì mí lẹ́yìn sẹ́, bóyá o mo ronú jinlẹ̀ o, mo máa ma sọ pé o ṣé o. Bóyá óyá mo ronú jinlẹ̀ o, mo máa ma sọ pé o ṣé o. Bàbá mi, mo ronú jinlẹ̀, mo máa ma sọ pé o ṣé o. Óyá óyá mo ronú jinlẹ̀, o ṣé o. Ọlọ́run, Ọlọ́run mi, mo máa ma sọ pé o ṣé. Ọlọ́run mi, mo máa ma sọ pé o ṣé o. Ìbá máa ṣe tìrẹ tó tì mí lẹ́yìn, ó yá mo ronú jinlẹ̀, mo máa ma sọ pé o ṣé o. Ẹ ó dídá kí ó ẹ o, ẹ o, ẹ o, ó dandan ẹ o, ẹ o, ó dá kí èèyàn ronú kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ gbé Olúwa ga, ó dára. Ẹ ẹ ẹ ó tóbi. Ó gbé Olúwa ga, ó tóbi. Kábíyèsí, ẹ ẹ ó tóbi. Bàbá mi sá, gbéga, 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 ó tóbi o. Gbogbo Olúwa ga, ó tóbi. Ó tóbi. Ọwọ́ rẹ̀ dàṣẹ́. Gbogbo Olúwa ga, ó tóbi. Óyá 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 óyá, ó tóbi. Ó gbogbo Olúwa ga, ó tóbi, ó tóbi jù. Ó tóbi. Óyá ẹ bá mi gbéga o. Gbéga, gbéga, gbéga lórí ilé mi o. Gbéga, gbéga, o tóbi o. Ó Olúwa ga, ó tóbi. Bàbá mi, ó tóbi. Kábíyèsí ńlá. Olúwa ga, ó tóbi. Ó tóbi. Kábíyèsí, ó tóbi. Gbogbo Olúwa ga, ó tóbi. Óyá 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 óyá, ó tóbi. Ẹ bá mi gbéga sẹ́ o, gbéga, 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 bàbá mi. Gbéga, gbéga, o tóbi o. Olúwa ga, ó tóbi. Kábíyèsí ńlá mi o. Ó tóbi. Óyá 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 óyá, ó tóbi. Lórí iṣẹ́ rẹ ni o. Ó tóbi. Lórí ọmọ rẹ ńkọ́? Ó tóbi. Lórí ọkọ rẹ ni.
Fàyè gbà ọ́ láyé. Àìsàkàjà ọ̀tá ní kó sún, Ọlọ́run ò gbà. Ó tóbi. Wọ́n ní kó kú òun bẹ̀ ananana. Ó tóbi. Wọ́n ní àyè àwọn ní. Ó tóbi. Wọ́n fẹ́ lé ọ kú òun bẹ̀, mò ń bọ̀ wí. Ó bá dúpẹ́. Ó tóbi. Ọba tí ò jẹ́ ká gba àyè rẹ sẹ́. Ó tóbi. Wọ́n rúbọ títí, wọ́n ní kó kú òye. Ó tóbi. Ọlọ́run ni òjò jẹ́. Ó tóbi. Ó yá gbé gaṣẹ́ bàbá mi ò. Ó tóbi jù lọ. Ó tóbi. Alágbára ní bàbá mi ò. Ó tóbi. Ẹ bá mi gbé gàgàgàgà. Ó tóbi. Ó yá bàbá, ẹ ti ṣe fún mi o. Onífẹ́ jùlọ, ẹ máa ṣe. Bàbá, ẹ ti ṣe fún wa o. Onífẹ́ jùlọ, ẹ máa ṣe. Óyá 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 óyá, bàbá, ẹ ti ṣe fún wa o. Onífẹ́ jùlọ, ẹ máa ṣe. Bàbá, ẹ ti ṣe fún wa o. Ó ṣe o. Onífẹ́ jùlọ, ẹ máa ṣe. Mo dúpẹ́ Ọlọ́run mi, mo dúpẹ́ Ọlọ́run wa, mo dúpẹ́ Ọlọ́run mi, mo dúpẹ́ Ọlọ́run wa, mo dúpẹ́ Ọlọ́run mi, mo dúpẹ́ Ọlọ́run mi. Ó bàbá, ẹ ti ṣe fún wa o. Onífẹ́ jùlọ, ẹ máa ṣe. Bàbá, ẹ ti ṣe fún mi o. Ó ṣe onífẹ́ jùlọ, ẹ máa ṣe. Bàbá, ẹ ti ṣe fún wa o. Onífẹ́ jùlọ, ẹ máa ṣe. Bàbá, ẹ ti ṣe fún wa o. Onífẹ́ jùlọ, ẹ máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ. Àánú orí gbà. Ọ̀tá ẹni fẹ́ yí ayé ẹni mẹ́rẹ̀ ẹnìkan mò ń bá wí, mò ń bọ́ wí yẹn. Èèyàn wọ́n ní kó sún kúrò ńbẹ̀. Wọ́n ní ẹgbẹ́ ẹgbẹ́ ńbẹ̀. Ọlọ́run ni ò gbà. Wọ́n fẹ́ lé ọ ńbẹ̀ kúrò. Wọ́n ní kó sún. Ṣùgbọ́n Ọlọ́run ló tì pé ààyè rẹ ni. Ọ̀tá wọ́n fẹ́ lé ọ jáde ńbẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ní pé ó tì ọ́. Wọ́n rúbọ títí títí. Wọ́n sáré ká pé àní ó kú òǹbí yìí ni. Ṣùgbọ́n Ọlọ́run ní ó tì ọ́ ní kò ní ó kú òǹbẹ̀ o. Ó bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí ò jẹ́ kí ààyè rẹ sọnù. Ọlọ́run ò jẹ́ kí ààyè mi sọnù. Ọlọ́run ò mọ̀ ṣe. Ọba tí ò jẹ́ kí ààyè rẹ sọnù. Ò bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè yìí. Jésù ò mọ̀ ṣeun. Ìwọ tí ò jẹ́ kí ààyè mi sọnù. Ó wà láàyè. Ó tún wà láàyè rẹ. Ọ̀rọ̀ rẹ tọ́pẹ́. Ó mọ̀ jọpẹ́ lọ. Mo bá kó fi ọpẹ́ fún bàbá yìí. Ọ̀rọ̀ mi mọ̀ tọ́pẹ́. Ọ̀rọ̀ mi mọ̀ ju ọpẹ́ lọ. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Sọ fún Jésù, Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ ni mo mọ̀ bẹ́ẹ̀. Olúwa, mo ṣẹ̀ sí ọ. Ṣé nípa ìwà ni tàbí ọ̀rọ̀ tàbí ní ìṣe tàbí ohunkóhun tá à ń ṣe níwájú Ọlọ́run? Ẹ kó sọ fún Ọlọ́run, Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ. Ẹni máa Ísírẹ́lì, mo ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ ni. Olúwa, dárí àṣírí mi gbogbo jì. Àánú kó ṣògo.
Àánú Ọlọ́run wá ayé mi rí láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Olúwa, dárí gbogbo àṣírí mi jì mí. Àánú Ọlọ́run ṣe tèmi fún mi láàárọ̀ yìí. Ẹni tó ní mi ò jẹ́ ráàánú gbà. Ẹni tó ní mi jẹ́ ráàánú gbà. Ẹni tó ní mi jẹ́ ráàánú gbà. Olúwa, jẹ́ ráàánú gbà. Olúwa, fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Olúwa, fẹ̀jẹ̀ rẹ̀ bá ń ro tèmi láàárọ̀ yìí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ gbà mí. Mọ́lọ́run lanu kó porúkọ Jésù sẹ́. Kí ẹ̀jẹ̀ Jésù kó wọ̀ kó tọ̀ ayé rẹ wá. Ẹ̀jẹ̀ Jésù ṣàn lórí ọ̀rọ̀ mi. Ẹ̀jẹ̀ Jésù ṣàn lórí ayé mi. Ẹ̀jẹ̀ Jésù ṣàn lórí iṣẹ́ mi. Kí ogun àlákàlà kó dópin láàárọ̀ yìí. Kí ìjà ojú oorun kó dópin. Mo ní kí ìjogun ojú oorun kó dópin. Kí ìjà ojú oorun kó dópin. Gbogbo agbára tí ò fẹ́ kó nísinmi lójú oorun rẹ. Lift your voice and talk to God. Orúkọ Jésù kó dópin láàárọ̀ yìí. Olúwa, fi òpin sí. Àánú, fi àánú gbà mí. Olúwa, fi àánú gbà mí. Ask God for mercy. Ask him to have mercy upon your life. Orúkọ Jésù, Olúwa, fi àánú gbà mí. Àánú Ọlọ́run máa bọ̀ wá o láàárọ̀ yìí ni. Àánú Ọlọ́run ṣe tèmi fún mi. Olúwa, fi àánú rẹ wá ayé mi rí. Jésù, ibi tí ayé rán ayé mi sí, ibi tán rán ọ sí. Wọ́n rán Jósẹ́fù sóko ẹrú. Ẹ ò porúkọ Jésù. Ọ̀pọ̀lọpọ̀ ní ayé ti rán sí oko àṣetì. Ọ̀pọ̀lọpọ̀ ní ayé ti rán sí oko àmúbọ́. Andale àwùsà túdà kàtá yàgàdàyà. Limfridoto fírosàtì kẹtìlẹ̀bọ̀. Wọ́n rán Jósẹ́fù sí oko ẹrú láyé. Wọ́n ní kó kú bẹ́ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ò gbàṣẹ́. Ọlọ́run fi àánú mú jáde. Ìwọ náà porúkọ Jésù níbi tó wà sẹ́. Ọlọ́run wá fi àánú rẹ wá ayé mi rí. Àánú Ọlọ́run má bọ̀ wá wá ayé mi láàárọ̀ yìí. Ó yá, ó yá, ó yá, ń bolo wà sẹ́. Gbogbo orúkọ Jésù yẹn ni. Àánú Ọlọ́run máa bọ̀. Ó yá, wá ayé mi rí. Orúkọ Jésù. Olúwa, fi àánú ńlá gbà mí. Yìí kúnṣe káàtìké raba usa kábìlà dódà. Orúkọ Jésù níbi tó wà sẹ́. Ọlọ́run jọ̀ọ́, fi àánú ńlá rẹ gbà mí. Ó yá, àánú rẹ kó ṣe tèmi fún mi láàárọ̀ yìí. Olúwa, fi àánú gbà mí. Olúwa, àánú rẹ lórí ayé àwọn ọmọ mi gbogbo. Ask the Lord the mercy of God to flow in your life. The mercy of God over your children. The mercy of God over your family. Lift your voice and ask God for God's mercy over your life. Porúkọ Jésù, àánú máa bọ̀ wá o. Yàyàyà hùsà takatakata. Lè prendo tó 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 lekelebo. Ma tó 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 lia. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Porúkọ Jésù. Ó yá, ó yá, gbàdúrà. Mẹ̀sẹ̀ tètè raba tẹ́kẹ̀tẹ́kẹ̀tẹ́. Ó yá, porúkọ Jésù yẹn ni. Àánú kó wọrí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, Olúwa, èmi mà rè o. Màmá jẹ́ ń jìyà o bí aláìní ọ. Olúwa, èmi mà rè o. Màmá jẹ́ ń jìyà bí aláìní ọ. Óyá, óyá o. Olúwa, èmi mà rè o. Màmá jẹ́ ń jìyà bí aláìní ọ. Ọwọ́ rẹ̀ dà. O gbúdọ̀ wá oko ẹrú mọ́ láyé. Oko àṣetì, ó yẹ káyé rẹ kó jáde. Ànànànànàndà. Oko àrọ́mọbí, ó yá kó fàyè rẹ sílẹ̀. Olúwa, ayé mi màrè o. Má jẹ́ ń jìyà bí aláìní o láyé. Olúwa, èmi màrè o. Má jẹ́ ń jìyà bí aláìní o. Olúwa, èmi màrè o. Má jẹ́ ń jìyà bí aláìní o. Óyá, óyá, óyá o. Olúwa, èmi màrè o. Má jẹ́ ń jìyà bí aláìní o. Ìyà ò yẹ mí. Ìyà.
Sáré tọ̀ Jésù wá o. Ìyà ò yẹ mí o, mo ti ọmọ ìgbàlà. Óyá óyá o, ìyà ò yẹ mí. Ìyà ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá. Bàbá o, ìyà ò yẹ mí o, mo ti dọmọ ìgbàlà. Òṣì ò yáyé rẹ, ẹ̀gàn ayọ̀ ayé rẹ sẹ́, àmúbò yáyé rẹ, ogun ọ̀run kò gbọ̀n dànù láàárọ̀ yìí. Ọwọ́ ọ̀dánidúró kó kù lórí ayé rẹ mọ̀ wí o. Ọwọ́ àṣetì kó jáde o. Ọwọ́ àmúbọ́ kó fa ayé rẹ sílẹ̀. Óyá óyá, ìyà ò yẹ mí. Ìyà ò yẹ mí, kò sáré tọ̀ Jésù wá o. Ìyà ò yẹ mí o, mo ti dọmọ ìgbàlà. Óyá óyá o, ìyà ò yẹ mí. Ìyà ò yẹ mí, kò sáré tọ̀ Jésù wá o. Ìyà ò yẹ mí o, mo ti dọmọ ìgbàlà. Mo ti dọmọ ìgbàlà. Mo ti dọ. Óyá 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 óyá, lórúkọ Jésù. Mo ti dọ. Sọ fún Jésù. Rí àgàbà màsótótólà. Óyá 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 óyá, lórúkọ Jésù, gbogbo àmì kámì kó jáde. Mo ti dọmọ ìgbàlà, ọmọ ìgbàlà lórí ayé mi, lórí ọmọ mi. Mo ti dọmọ ìgbàlà. Ọwọ́kọ́wọ́ kó jáde sẹ́. Mo ti dọmọ ìgbàlà. Ohun tó ń ṣẹlẹ̀ sáyé kò gbọdọ̀ ṣẹlẹ̀ sí ọ. Ohun tó ń ṣẹlẹ̀ sí ayé kò gbọdọ̀ ṣẹlẹ̀ sí ọ tọmọtọmọ. Bí pé àmì yìí ni ó máa bá àwọn tó bá gbàgbọ́ lọ. Ó pé àmì kan wà, ohun kan wà, ohun tí ó ń ṣẹlẹ̀ sáyé kò gbọdọ̀ ṣẹlẹ̀ sí ọ. Ó ní kìkì ojú rẹ, ojú ẹ ló fi rí, etí ẹ ló máa fi gbọ́. Ó ní ṣùgbọ́n kò ní wá sọ́dọ̀ rẹ̀. Ó lóun ó fi àmì hàn láàárín àwọn tó ń sin òun àtàwọn tí ò ń sin òun. Ayé rẹ ò gbọdọ̀ tún wọnú gbèsè. Ẹ ò mìíràn ní sàkófrẹ kótakàdà. O ò gbọdọ̀ fi ọmọ gbọ́mọ sìn, o ò gbọdọ̀ fọwọ́ ọwọ́ rẹ gbé ọmọ rẹ sìn. Ó dèwọ̀. Ẹ ò torí pé kí ni o ti bọ Ọlọ́run yé orúkọ, a sì ti pè ọ́, a ti fẹ̀jẹ̀ rẹ̀ wé ayé rẹ. Ẹ pọ orúkọ Jésù. Ọwọ́ ìyà, ọwọ́ agbára òkùnkùn, ìmọ̀ òkùnkùn, gbogbo ohun tó yí mi ká, tó yí àyídà àtàyídà mi ká, gbogbo ohun tó yí ayé mi ká, gbogbo ohun tó ń tẹ̀lé mi kiri, èyí tí ò ń ṣe ti bàbá lónìí, Olúwa lè jáde. Wàyà kó pa ogun àṣetì. Ai mọ̀kánì pàwọ́rì ṣáìdà. Àyà kó pa ogun àmúbá. Àyà kó pa ogun ìtìjú. Àyà kó pa àìsàn. Àyà kó pa ìfàsẹ́yìn. Everything that is troubling your life, let the fear get hold on them today. Ìdá gàbàgàbà, ó ní kí àyà kó pa wọn. Wọ́n wá fi ìbẹ̀rù bójó, wọ́n fi sá jáde kúrò nínú ayé rẹ̀. Yìí nanana ṣáìdà, gbogbo ohun tí ò fẹ́ fàyè gbà ṣe ọ rí, gbogbo ohun tí ò fẹ́ fàyè gbà ẹ àtúnṣe, gbogbo ohun tí ò fẹ́ fàyè gbà ìbùkún, gbogbo ohun tí ò fẹ́ fàyè gbà ìrànlọ́wọ́ lórí ayé mi sẹ́, àní gbogbo ohun tí ò fẹ́ fàyè gbà ìtẹ̀síwájú. Whatever thing that don't want to allow success to reign in your life, whatever that don't want to allow fulfillment to take place in your life, gbogbo ohun tí ò fẹ́ fàyè gbà ìbùkún, ó yẹ jáde, ó yẹ jáde, ó yẹ jáde láàárọ̀ yìí ni. Àyà kó pa lónìí, ìbẹ̀rù bójú ẹ fi jáde. Ó yá, gbàdúrà ń bolo wàṣẹ librando tokopelusa limpredo tokopiru sikita menombre do tekeliaba ndo beroso toto likelebo metoto to robo tokoba matoto to ropo soto tolegele meto prado kala pradota marupe kotoko perosate repatoto ropata. Thank you, my Father. Ripatoli pero sekete buradosa tante rosate ripatoko perusete meruse keparo. Lórúkọ Jésù, ẹ jáde. Gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ Bùsọ́lá, kí Kí fèrè ayọ̀ dún lórí ayé ẹ. Lórúkọ Jésù, ní àtàyíká àtàyídà rẹ. Mo béèrè fún ìfèrè ayọ̀. Fèrè ayọ̀, ohun tí ó loud tí gbogbo ẹbí rẹ yóò gbọ́. Ẹ o, èyí tí gbogbo àwọn tó wà tó yí ọ ká. Ẹ o, lórúkọ Jésù, mo ní kó dún. I was thinking about the scripture yesterday, and the scripture of God declared to us. He said that your father, you pray in the secret place, that your father will reward you openly. It's part of God's duty to reward you openly. Náà ó ti jí láàárọ̀, kò sẹ́ni tó mọ̀ pé òun jù wẹ́rẹ́wẹ́rẹ́, kò sẹ́ni tó mọ̀ pé òun mu, kò sẹ́ni tó mọ̀ pé òun ṣàṣì láàárọ̀. Bẹ́ẹ̀ ni ẹ wò, ṣùgbọ́n and now the secret thing that you are doing in this morning, now the reward has to come in the morning. Oh, the reward has to come openly. Gbogbo yẹn láti rí. Ẹ má jẹ́ án mọ̀, ẹ má jẹ́ kò tí ì tó eré nu. Kí náà ní mọ̀? Ó ti san, ó ti, you have paid your due in the secret place. Ohun tó kọ̀ ní ṣe ni pé kó wá máa galantia. Ìyẹn ni ò ní ṣe. That's nǹkan tí ò ní ṣe ni kí ìgbéraga wọlé. Ẹ̀yin dà, ẹ̀yin dà, ẹ o, ìyẹn lèyàn ò ní ṣe. Pé kéèyàn má mọ̀ pé Ọlọ́run bù ọ́ láṣìírí. Kíní ò tóbi náà, ẹ má jẹ́ án mọ̀. Ṣẹ́ni tó gbọ́mọ dání lọ́lọ́run ta ló fẹ́ gbé? Kò ṣeé gbé pamọ́. Ògo Olúwa tí ò ṣeé gbé pamọ́ ni. Àbí tẹni tó pé ìyanu kan tí ò ṣeé gbé pamọ́. Orúkọ Jésù, ohun tí ò ṣeé dọwọ́ bò Olódùmarè ní kàtáyà gàdà ó ṣàkàyà, ohun ńlá tí ò ṣeé dọwọ́ bò, ohun tó tóbi ju ọ̀tá mi lọ tí ò lè mú. Ìyanu náà ní ndèlèbò sótó tolikaba, ìyanu tí gbogbo ajé òun fojú rí pé Ọlọ́run ti dá lóhùn, ó mà ti kúrò mbẹ̀ yẹn, kò máa ń ṣe ní àná mọ́. Level mọ̀ ti change now. Ọlọ́run mà ti ju ayé ẹ̀ sókè, ó wá gbẹ̀ǹ tí ó mú wálẹ̀. Ẹ pe orúkọ Jésù ní àárọ̀ yìí, Olúwa jọ̀ọ́ ṣẹlẹ̀ sí mi. Ó mà núnà yín sàtáyàbá, ìyanu tó ju ọgbọ́n orí mi lọ, èyí tó ju òye mi lọ, bàbá. Ó yẹ ẹ̀yin ogun ọ̀run líkàtàyàbá, ẹ fa ayé mi dára. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ọmọ Ọlọ́run bó ló wà? Porúkọ Jésù, Olúwa fi ayé mi dára láàárọ̀ yìí. Ìyanu mi máa ṣẹlẹ̀ ní gbogbo ọ̀nà ní. Let your miracle begin this morning. Ìyanu ayé mi bẹ̀rẹ̀. Porúkọ Jésù ń bolo wà. Ìyanu ayé mi fara. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Litekedegedege raba. Liketede bokotodiada. Liperoso tombero sekete. Liperute kide Brawndo tokotolada. Limpredoto combredo toko peruse. Manumbredoto kotolikera. Mani pero sekete kete. Mayagadoto paro sadere. Thank you, my daddy. In Jesus' name, we pray. Ẹnìkan gbàdúrà. Ohun tó ti forí balẹ̀ fún tó lóun ò ní gbà, tí ń bá Ọlọ́run du àyè lórí ayé mi o. Ọlọ́run bá ń ṣẹ́gun ẹ̀ láàárọ̀ yìí. Ohun tí mo ti forí balẹ̀ fún, ohun tí mò ń sọ yìí, níwájú ilé yín, ó mọ ohun tó wà ń bẹ̀. Mo ń bẹ́ nìkan sọ̀rọ̀ lọ́ba yìí ni iwájú ilé yín, ẹnu iwájú ilé yín, iwájú ilé bàbá rẹ, ilé bàbá ẹ̀, iwájú ilé, iwájú bẹ̀, iwájú ilé ní iwájú ilé, iwájú ilé yín, iwájú ilé yín. Ohun tó ti forí balẹ̀ fún, ohun tó ti, ah ah, thank you, my daddy. Ohun tó ti forí balẹ̀ fún, ohun tó ti ní ìgbà ẹ̀mọ̀. Bíbélì sọ pé ìgbà ẹ̀mọ̀ ni Ọlọ́run fojú fò dá, a kò mọ̀ ni. Ṣùgbọ́n ayé máa ń béèrè fún Ọlọ́run fojú fò dá, ṣùgbọ́n ọ̀tá ò fojú fò dá torí ẹni ẹ̀ka lọ̀tá. Ọlọ́run máa ń fojú fò ìgbà ẹ̀mọ̀ rẹ dá. Kò mọ nǹkan kan. Even the Bible declares to us that God always sees us, that we are flesh. God look at you sometimes and say, "Oh, this person, oh, let me just jẹ́ kí n ẹlẹ́ran ara ni, jẹ́ kí n." Ṣùgbọ́n ọ̀tá ó fojú fò ìgbà ọmọ rẹ dá o, ó fẹ́ jẹ ọ́ ń yà ní ìgbà ẹ̀mọ́ rẹ.
Ọ̀tá máa ń jẹ̀yàn yà ní ìgbà ìmọ̀ èèyàn, ṣùgbọ́n Ọlọ́run máa ń dáríjì ní ìgbà ìmọ̀. Ó ní ìgbà ìmọ̀ ni Ọlọ́run fojú fò dá. Okay, but now he called us to repentance in Christ, which is in Christ Jesus. Now, but now, but now, say now, now, nísìnyí. And he has called us to repentance in Christ Jesus. He has called us to repentance in Christ Jesus. Ẹ porúkọ Jésù. Ohun tí mo forí balẹ̀ fún, ohun tí mo fi gbáyé mi ní ìgbà ẹ̀mọ́ mi o, èyí tó wá fi ń ṣe mí, tó fi ń ṣe mí lọ́ṣẹ́. Ìgbà ẹ̀mọ́ mi, èyí tí ayé fi ń jà mí lógun. Ẹ o bẹ́ẹ̀ kò gbà. Ìgbà ẹ̀mọ́ mi, èyí tí ọ̀tá fi ń yọ ayé mi lẹ́nu. Ìgbà ẹ̀gbọ́n mi lórúkọ Jésù lónìí, èyí tí ọ̀tá fi ń yọ mí lẹ́nu, Ọlọ́run ṣẹ́gun ẹ̀ láàárọ̀ yìí. Kò sẹ́ni tí ò ní ìgbà ẹ̀mọ́. Ìwọ lè má bọ̀rìṣà náà lé. Mò ń bẹ́ nìkan sọ̀rọ̀ ni. Mò ń bẹ́ nìkan sọ̀rọ̀ ni. Mò ń bẹ́ nìkan sọ̀rọ̀ ni. Ó ti tó gẹ́ o, Jésù. Ó ti tó gẹ́ o, Jésù. Yẹ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o, Jésù. Ìjà tí èèyàn fọdún kan jà, ìjà ńlá ni. Ẹ̀yin tí a lórí Showers of Blessing, ẹ ṣàmín dáadáa. And ẹ̀yin tí a lórí Facebook, but anyway, make sure you share it now. Make sure you be a blessing this morning. That's our main assignment coming here, to be a blessing to somebody. Hallelujah. By calling them to pray before the Lord. That's the first assignment. Hallelujah. That's our first assignment, to just to lift our voice before the Lord. Ó ti tó gẹ́ o, Jésù. Mo ní ẹ̀ o, ohun tí ìjà kan nǹkan tí èèyàn fún oṣù kan jà ń gbà mí gangan, ó lágbára talkless ọdún tó ti ń wá kiri. All this year you are trusting God, you are believing God for your victory, and you are looking for God to favor you. Ó ti tó gẹ́ o, Jésù. Ó ti tó gẹ́ o, Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o, Jésù. Ó yá, ó yá, ó yá o. Ó ti tó gẹ́ o, Jésù. Ó tó gẹ́. Ó ti tó gẹ́ o, Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o, Jésù. Ogun tó tòrò mú ayé ẹni o. Ẹnìkan mò ń bá wí. Ogun tó tòrò mú ayé ẹni o. Ogun tó di ọ̀mú. Ayàdàdàdàdàdà ń ṣàtàyàrá. Gbogbo tó ti forí balẹ̀ fún lóró ní lọ́sẹ̀. Ó ti tó gẹ́ o, Jésù. Ó ti tó gẹ́ o, Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o, Jésù. Ó yá, ó yá, ó yá o. Ó ti tó gẹ́ o, Jésù. Gbàdúrà. Ó ti tó gẹ́ o, Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o, Jésù. Ogun tó ń béèrè fún ọmọ àkọ́kọ́. Ó yá, ó yá, ó yá, ó yá. Ológun tó ń béèrè fún ọmọ àkọ́kọ́ sẹ́. Lórúkọ Jésù, Ọlọ́run kò ṣẹ o. Mo ní kí Ọlọ́run kò ṣẹ o. Ai màsí dáadáa. Àkọ́kọ́ so rẹ ò ní sọ́kú.
Kọ́sọ̀ rẹ ò ní sọnù sẹ́. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o, Jésù. Ó yá, ó yá, ó yá o. Ó ti tó gẹ́ o, Jésù. Ó ti tó gẹ́ o, Jésù o. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o, Jésù. Ọwọ́ rẹ̀ dà, ó tó gẹ́. Ogun àìní, ó tó gẹ́. Àrọ́mọbí, ó tó gẹ́. Óyá óyá lórí ọmọ o. Bóyá ìríṣẹ́ sí, ó tó gẹ́. Ogun gbèsè, ó tó gẹ́. Bàbá mi káràtàtàtàtà má wò mí níran, ó tó gẹ́. Má jẹ́ káyé bèrè níbo ló wà, ó tó gẹ́. Óyá óyá lórúkọ Jésù. Ìjà yìí tó gẹ́, Ọlọ́run mi sẹ́. Ẹ̀gàn yìí tó dópin lórí mi tọmọtọmọ o. Ìnànànà dàdàdàdàdà ṣèkètè ní gbogbo sá. Ó ti tó gẹ́ o, Jésù. Ó ti tó gẹ́ o, Jésù o. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o, Jésù. Ó yá, ó yá, ó yá o. Ó ti tó gẹ́ o, Jésù. Ó ti tó gẹ́ o, Jésù o. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o, Jésù. Ó yá, ó yá. Ó ti tó gẹ́. Ó ti tó gẹ́. Mi gbọ́. Ó ti tó gẹ́. Sọ bẹ́ẹ̀. Ó ti tó gẹ́. Lórí mi ó ti tó gẹ́. Mi gbọ́. Ó ti ó bá wí tiẹ̀ sẹ́. Ó ti tó gẹ́. Nínú ayé mi ó ti àrọ́mọbí ayàgàbà ó ti tó gẹ́. Ogun yẹ̀yẹ́ ó ti tó gẹ́. Ó yá, ó yá. Ó ti tó gẹ́. Ríà ó ti tó gẹ́. Lórí ọmọ ó ti tó gẹ́. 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 Ó yá, ó yá. Ó ti tó gẹ́. Ó ti tó gẹ́. Ó ti tó gẹ́. Ẹnìkan sọ fún Ọlọ́run, eléyìí mà tó gẹ́ lórí ayé mi o. Ohun tó o bá fẹ́, ó dẹ́ kó sọ fún Ọlọ́run. Kò fẹ́ lọ wọ ló ní gbà. Ẹnìkan mo gbàdúrà dáadáa. Ẹnìkan gbàdúrà dáadáa. Ẹnìkan gbàdúrà dáadáa. Orúkọ méjì mò ń, orúkọ kan, orúkọ kan. Ṣùgbọ́n explanation tí mò ń wò yìí, orúkọ tí wọn náà ń jẹ́, ọmọ rẹ̀ ń jẹ́. Ọmọ àkọ́kọ́ ló sì ń jẹ́. Orúkọ tí wọ́n ń jẹ́, ìwọ màmá, ìwọ màmá, ọmọ rẹ̀ ń jẹ́. Ọmọ rẹ̀ obìnrin náà sì ni. Orúkọ àkọ́kọ́, orúkọ ẹ, orúkọ tí wọ́n ń jẹ́, ọmọ rẹ̀ ń jẹ́. Ṣùgbọ́n mò ń gbọ́ orúkọ kan, mò ń gbọ́ orúkọ kan, Olúwatósìn, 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 Olúwatósìn. Orúkọ ẹ, kí ìyanu, ìyanu ìyípadà ńlá lórúkọ Jésù kó ṣẹlẹ̀ nínú ayé rẹ láti ìsìn lọ. Kí ìyanu ìyípadà ńlá kó ṣẹlẹ̀ ní ìrìn àjò ẹ láti ìsinsìnyí lọ. Ẹ porúkọ Jésù. Olúwa, jẹ́ kí ogun èṣù tí ń lé ayé mi ká kó dópin lónìí. Ohun tó gbélé mi lọ́wọ́, ayé ò gbúdọ̀ jí gbé. Ẹ o, ògo mi ò gbúdọ̀ wọ́ mi, ẹrù mi ò gbúdọ̀ sọnù. Orúkọ Jésù sẹ́, ó mọ̀ tó gẹ́.
Ọwọ́ kọ́wọ́, ọwọ́ ẹni bí, ó yá, jáde lára mi. Lè orúkọ ọwọ́ ọ̀tá kó wọgbó láàárọ̀ yìí. Ó mọ̀ tó gé Olódùmarè. Lialia musande libukombero satẹlẹ gàdá. Ẹ porúkọ Jésù. Mushando brando tẹkẹtẹkẹtẹ. Porúkọ ó mọ̀ tó gẹ́. Ẹnìkan mo àkọ́kọ́ rẹ ò ní sọnù. Ẹnìkan gbàdúrà, gbàdúrà. Àkọ́kọ́ ẹ ò ní sọnù. Àkọ́kọ́ ẹ ò ní sọnù. Àkọ́kọ́ rẹ ò ní sọnù. Ẹ gbogbo ẹni tó fẹ́ ṣẹ́gi mọ́ àkọ́kọ́ rẹ, lórúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó dójú tì í. Àkọ́kọ́ rẹ ò ní sọnù. Ẹ ò gbogbo agbára tó lóun fẹ́ bẹ̀rẹ̀ lórí àkọ́kọ́, àwọn àkọ́kọ́ mú àkọ́kọ́ yẹn ló bẹ̀ wá tó kọ́kọ́ mú àkọ́kọ́ bẹ̀ wá tó kọ́kọ́ gbà. Ẹ lórúkọ Jésù, mo ní àkọ́kọ́ rẹ ò ní sọnù. Ayé ò kọ̀ọ̀kan, ayé ò kíá, èṣù care of anybody. Kò bá jẹyọ kan lóní, they don't care. Tọ́tọ̀ wá fẹ́ pààyàn lẹ́kún, wọn tí ẹ bá yàn rò ó ibi tẹ́lẹ̀ mi burú tí ọ̀tá bí Sátánì ṣe kò kí ọmọ nǹkan kankan ohun tí mo ní ẹ̀ ìwọ ló kàn pẹ̀lú gbogbo ẹ̀. Ìwé àjẹyọ kan kò kíá. Ohun tó fẹ́ èèmọ̀ níbi kó bú ayé ẹni sí wòwò, lórúkọ Jésù, kò ní rí ṣe. Ẹnìkan mo yín gbàdúrà náà pé tó o bá gbé nǹkan lẹ̀, òkè ń bá ń bẹ̀. Ẹ ogun ajírégbé. Ẹnìkan mò ń gbàdúrà fún, gbàdúrà dáadáa. Tó o bá gbé nǹkan sílẹ̀, ò ní bá pé o kì í bá kinní yẹn níbi tó wà, o kì í bá ń bẹ̀. Tó o bá gbé nǹkan sílẹ̀, tó o bá gbé nǹkan sílẹ̀, o ń bá pé ohun tó o bá gbé kalẹ̀, o ní bó o ṣe gbé lẹ̀ kó wàá ṣe bá wọ́n ti bẹ́ẹ̀ fọ́n ká. O dẹ̀ ti ń jà ìjà yìí tipẹ́tipẹ́. O jà nílé ẹ̀kọ́ náà, o jà nílé ẹ̀kọ́ ẹ, o jà kó o gbé irọ́ nì àgbétì ni ò ń bá ń bẹ̀. Lórúkọ Jésù lónìí, ogun èṣù yẹn kó wọlẹ̀. Ẹ porúkọ Jésù, jẹ́ kí ìjà mi dópin lónìí. Ọlọ́run sọ fún àwọn ọmọ Ísírẹ́lì, ó ní Fáráò tẹ́ ń wò yìí, èmi ó fi òpin sí. Olúwa, fi òpin sí ìdààmú ayé mi látòní lọ. Gbogbo tí ọ̀tá bá ti ń gbé wá, Olúwa dá padà fún wọn. Gbogbo tí ọ̀tá ti ń yọwọ́ kọ́wọ́, Olúwa dá padà fún wọn. Ní orúkọ Jésù, jẹ́ kí ogun èṣù ayé mi kó ṣẹ́ lónìí. Jẹ́ kí ohun tí ó sọ pé òun ò ní jẹ́ kí n lọ kó padà. Òrìṣà ìdílé tó di ayé mi tó tòrò mọ́ ọ, òrìṣà ìdílé tó tòrò mọ́ ọ, tó lóun ò ní gbà, tó lóun ò ní lọ, gbọ́n tó ti fi ayé rẹ jẹ́jẹ́ lítàtàtàtàtà, ní orúkọ Jésù, Olúwa yà mí pa pẹ̀lú rẹ̀ lónìí. Ẹ porúkọ Jésù. Gbogbo tí àìmọ̀ kan ti fi wọnú ayé mi, porúkọ Jésù, gbogbo tí àìmọ̀ kan ti fi wọnú ayé mi o, líka tókótókó dàbà, ohun tó ṣílẹ̀kùn fún ogun, porúkọ Jésù, ohun tó ṣílẹ̀kùn fún àṣetì yìí, ohun tó ṣílẹ̀kùn fún àmúbọ̀ yìí nínú ayé mi o, Olúwa lé jáde. Àtogun àtológun, ní orúkọ Jésù, Olúwa kọlù wọ́n. Ẹ porúkọ Jésù tó wà sẹ́. Mo ní àtogun àtológun fún ara rẹ̀, Olúwa kọlù wọ́n. Ẹ porúkọ Jésù. Àtogun liketeli abasidakata mokombredo toko perosate, porúkọ àtogun àtológun, lórúkọ Jésù, Olúwa ṣe wọ́n mọ́ṣẹ́ láàárọ̀ yìí. Ó tó gẹ́ o. Eléyìí tẹ́mi rí yìí tó gẹ́. Eléyìí tí mò ń go through yìí ó tó gẹ́. Lift your voice and tell the Lord, enough is enough. Enough of failure, enough of stagnancy. Ní orúkọ Jésù, moshando brando teke mento brando to prendo shekalaba mayeke to rotonko prendo tokale mayeke teke rapatoko prendo shekete liketeri bakundo kombredo tokofe. Orúkọ Jésù, àtológun yíkete gbọ́àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀yàn kan gbàdúrà. Mo ní be a blessing this morning, be a blessing kíákíá kíákíá. Àṣírí òkùnkùn mọ́jọ́ ó bò lórí ayé mi. Àṣírí òkùnkùn mọ́jọ́ ó bò. Ọ̀tọ̀ ìgbà míì, ọ̀tá ti parí iṣẹ́ nínú ayé ẹlòmíì, àti finish, a kò gbé jáde. Ó ti ń ṣiṣẹ́ yẹn lọ́yẹ̀ tẹ́lẹ̀ o.
A kò gbé jáde gbogbo àwọn, ṣé wọ́n rí ní o? Ṣé wọ́n rí? Ṣé wọ́n mọ̀ pé lè ń bọ̀? Àṣírí òkùnkùn bó bò ní, ó ti finish, ó ti parí rẹ̀. Orúkọ Jésù sẹ́, àṣírí òkùnkùn mọ́jọ́ ó bò lórí ayé àwọn ọmọ mi. Olúwa, tú ọ̀tá mi láṣìírí. Gbogbo agbára tó ń fi àjà ayé mi o, ajírégbé, abarijẹ́, asọ̀rẹ́dànù lórí ayé mi o, agbére sálọ lórúkọ Jésù tí ń jayé mi lógun. Gbogbo èèyàn tí agbára tí ò fẹ́ kí n tó èèyàn, gbogbo agbára tí ò fẹ́ kí n tó ẹgbẹ́, gbogbo agbára tí ò fẹ́ kó ju ẹgbẹ́ lọ, afarisẹ́yìn, ajáyé ẹni kulẹ̀, aṣe ẹni ayé ẹni ríboríbo, ẹ porúkọ Jésù. Àṣírí òkùnkùn mọ́jọ́ ó bò lórí ayé àwọn ọmọ mi. Olúwa, tú ọ̀tá mi láṣìírí lónìí. Gbogbo agbára tí ń gbógun jà mí, èèyàn kà tí ń bẹnu ayé mi, tí ń yọ ayé mi lẹ́nu, gbogbo ẹni tí ń fi ọ̀rọ̀ ayé mi lọ̀ká, ẹ ṣáà bá ń bá tiẹ̀ jẹ́ ní ẹjọ́, ẹ ṣàánú mi. Ẹ ṣáà bá ń yí mọ́lẹ̀ ẹjọ́, ẹ má jọ ó ṣe ó sọ̀rọ̀ sí mi ní ẹ bá ẹ bá ẹ bá ẹ bá ẹ bá ẹ ṣáà bá ẹ bá ẹ ṣáà bá ẹ bá ń fi ẹ ṣáà bá ń fi àjẹ́ díẹ̀ díẹ̀ náà pè lọ́dọọdún kìíní, lọ́dọọdún kejì, nǹkan mi ìgbà míì kíní ká wọlé sí yàn lára. Tó bá wọlé, wọ́n pé kó múra rẹ àti lé jáde lé o. Ẹ pé deliverance, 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 ó ń ṣe nǹkan kékeré. Má jò ó wọlé ló dáa jù. Má jò ó wọlé, má jò ó wọlé ló dáa. Má jò ó bá wọlé, àti jáde, àti jáde lé díẹ̀, àti jáde lé. Má jò ó wọlé ni. Òun lọ́lọ́run sọ pé gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀. Ó fẹ́ kó defend ara ẹ̀ first, pé kó wọlé yẹn, kó wá lé jáde, kò yí sí kò. Orúkọ Jésù sẹ́, ó yá, ṣẹ́gun nú ayé mi lónìí. Orúkọ Jésù, Olúwa, ṣẹ́gun fún mi láàárọ̀ yìí. Àṣírí òkùnkùn má jẹ́ ó bò lórí ayé mi. Andalaba usakaba osakokaba, má jẹun wà ní òkùnkùn Olódùmarè mi tó pẹ́rù. Ẹ̀ mọ̀ pé lè ń bọ̀ ni, ẹ̀ mọ̀ pé lè máa ṣẹlẹ̀ ní ìkúkú mọ́ í màkàlì bá orí ṣáìdá. Olúwa, má jẹ́ ó ṣẹlẹ̀ lórí ayé àwọn ọmọ mi. Ó yá, àgbúdọ̀ gbọ́ ibi. Ó yá, ó yá, àgbúdọ̀ gbọ́ ibi. Àṣírí òkùnkùn má jẹ́ ó bò ní ilé mi. Ẹ porúkọ Jésù. Gbogbo agbára tí ń jí ayé mi lẹ́sẹ̀, gbogbo èèyàn kà tí ń jà mí lógun, àkàtàkàtàjà, gbogbo ipá tí ń gbógun tì mí, gbogbo agbára tí ò fẹ́ kí n lọ, gbogbo ìkà tí ò fẹ́ kí n débẹ̀ láyé, àṣírí òkùnkùn má jẹ́ ó bò lórí ayé àwọn ọmọ mi gbogbo. Ẹ porúkọ Jésù sẹ́, àṣírí òkùnkùn má jẹ́ ó bò ní ìrìn àjò mi. Olúwa, tú ọ̀tá mi láṣìírí. Olúwa, tú ọ̀tá mi láṣìírí. Gbogbo ipá tó lóun fẹ́ já ayé mi sí wòwò, gbogbo agbára tó ní kí n wà lójú kan, Olúwa, tú ọ̀tá mi láṣìírí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Devil, èṣù, devil lọ̀tá ẹni, number one enemy. Mo máa ń sọ, mo ní màmá tó rí yẹn, volunteer ni. Òun kàn volunteer ni. Tó kú, tó ní kó kú, ẹ̀mí tó wà nú ẹ̀ á tún wà nú ẹlòmíì wọ̀. Bẹ́ẹ̀ ni, àní tọ́lọ́run bá ti gbọ́, ìyanu ṣẹlẹ̀. Màmá yẹn volunteer ni. Ó kàn fẹ́ ayé ẹ̀ fún Sátánì ni. Ìgbà tí èṣù bá lò, yóò dump rẹ̀. Èṣù, ẹ bá fa ayé ẹ̀ fún èṣù, yóò lò, yóò dump rẹ̀ ni. Kí lè èṣù fẹ́ ṣe fún yàn? He has nothing good to offer to you. Hallelujah. He's a user. Hallelujah. Sátánì is a user. Yóò lò, yóò dump rẹ̀, á jùlẹ̀. So you don't give him any chance in your life. You don't allow him to come near you. Hallelujah. So èṣù kò ń ṣe nìyẹn, kò ń ṣe nìyẹn. Ẹni tó ju ẹnu yẹn, ohun tó ju ẹni yẹn lọ ló wà nù ẹ̀. Ohun tó ju ẹnu yẹn ló wà nù ẹ̀. Ohun tó ju ẹnu yẹn ló wà nù ẹnu yẹn. Ẹ porúkọ Jésù. Olúwa, gbà mí, gbà mí lọ́wọ́ ìjà tí mò ń bá kiri yìí. Olúwa, gbà mí. Àṣírí òkùnkùn má jẹ́ ó bò ní ìrìn àjò ayé àwọn ọmọ mi gbogbo. Gbogbo ètò ọ̀tá tí ń nawọ́ sí ayé mi, Olúwa, gé ọwọ́ náà. Ọwọ́ abínú ẹni tí ń bá ayé mi jà, Olúwa, gé ọwọ́ náà. Olúwa, mú ọwọ́ náà kúrò.
Gbogbo ohun tí ò fẹ́ kí n rí ọ̀nà lọ. Ohun tí mo fẹ́ sọ rèé tí mo fẹ́ lọ ní àdúrà yìí pé èṣù dàpé ẹnìkan wà nú ayé èèyàn tó volunteer, kò sẹ́ni tí ò ní, kò sẹ́ni tí ò lógun àfẹ́ tó bá ń tan rẹ̀. Ṣùgbọ́n ó sì máa ń bẹ̀ láti inú ìdílé àwọn tó kọ́kọ́ rí ẹni yẹn. Ogun èèyàn máa ń bẹ̀ láti inú ìdílé èèyàn, láti àwọn ẹbí. Ogun ẹbí ló sì le jù, torí o lè lọ bí ọkàn. Ogun ẹ̀jẹ̀, ogun ẹ̀jẹ̀, kò síbi tó lè sá sí. Àfọlọ́run ló máa ń gbà lọ́wọ́ ogun yẹn. Ibi tó ogun mẹ́tọ́ kọ́ ń bẹ̀rẹ̀ nìyẹn. Ogun ẹ̀jẹ̀, ogun ẹ̀jẹ̀ á gbé àwọn míì kalẹ̀. Ogun ìran, ogun májẹ̀mú, ogun májẹ̀mú, ogun ẹ̀ṣẹ̀, ogun ẹ̀ṣẹ̀ tí èèyàn náà dá tí ń béèrè fún ìdájọ́, ohun tó ti ṣe tó ń béèrè fún ìdájọ́. Ṣùgbọ́n ohun tí mo fẹ́ sọ fún ọ ni pé gbogbo ẹ̀ ní rẹ́mẹ́dì wà fún, torí pé Jésù san gbogbo rẹ̀ pátápátá. Ó san gbèsè ogun ẹ̀jẹ̀, ó san gbèsè ogun ẹ̀ṣẹ̀ ẹ o, ó sì san gbogbo ogun ẹ̀mí, the principalities and power. Ó san gbogbo ogun àyíká èyí tó ṣe ọ̀run rí mọ́ ọ, èyí tí ò jẹ́ kí ire wá sọ́dọ̀ ẹ̀. Lórúkọ Jésù láàárọ̀ ìkọlọ́run kó mú wọlé sẹ́. Ẹ pe orúkọ Jésù, ogun ayé mi dẹ, ó yá pẹ̀yìn dà. Orúkọ Jésù, ogun ayé mi ṣẹ́ láàárọ̀ yìí. Ogun tí ò fẹ́ kí n tó ẹgbẹ́, tí ò fẹ́ kí n ju ẹgbẹ́ mi lọ. Ogun tí ò fẹ́ kí n láyọ̀, ogun tí ò fẹ́ kí n láyọ̀, ogun ìran, ogun ìran, ogun ìran, ogun ìran, ogun ìran. Ó màkà tatatatata, a ó máa ó ihò ayọ̀ nílé mi ni. A ó máa ó ihò ayọ̀ nílé mi ni o. Ọ̀tá mi yóò kábàámà kóhun ṣe mí láyé. A ó máa ó ihò ayọ̀ nílé mi ni, nílé mi ni. A ó máa ó ihò ayọ̀ nílé mi ni. A ó máa ó ihò ayọ̀ nílé mi ni o. Ọ̀tá mi yóò kábàámà kóhun ṣe mí láyé. A ó máa ó ihò ayọ̀ nílé mi ni. Óyá óyá lórúkọ Jésù. Óyá óyá. Óyá lórúkọ Jésù. Fún un tó gbàdúrà. Mo ní fún un tó gbàdúrà sẹ́. A ó máa ó ihò ayọ̀ nílé mi ni. A ó máa ó ihò ayọ̀ nílé mi ni. Ọ̀tá mi yóò kábàámà kóhun ṣe mí láyé. A ó máa ó ihò ayọ̀ nílé mi ni. Óyá óyá o. A ó máa ó ihò ayọ̀ nílé mi ni. A ó máa ó ihò ayọ̀ nílé mi ni o. Ọ̀tá mi yóò kábàámà kóhun ṣe mí láyé. A ó máa ó ihò ayọ̀ nílé mi ni. Óyá lórúkọ Jésù. Óyá lórúkọ Jésù. Ẹ pe orúkọ Jésù. Olúwa ṣẹ́ ogun yìí. Olúwa ṣẹ́ ogun yìí. Olúwa ṣẹ́ ogun yìí. Gbogbo ẹni tó ń fi ajá gbóòórùn ayé ẹ. Olúwa ṣẹ́ ogun yìí. Gbogbo ẹni tó ń fi ajá gbóòórùn ayé ẹ. Olúwa ṣẹ́ ogun yìí. Gbogbo ẹni tó ń fi ajá gbóòórùn rí ayé ẹ. Olúwa ṣẹ́ ogun yìí. Tó bá ti fi aṣọ yẹn síwájú ajá yìí, tó bá ti gbóòórùn ẹ̀, ohun tó ń ṣe, ohun tó máa ṣẹlẹ̀, wọn ó mọ̀ nípa rẹ̀. Ẹni tó ń fi ajá gbóòórùn rí ayé ẹ. Ẹni tó ń fi ajá tó fi ń gbóòórùn rí ayé ẹ. Ẹni tó ń fi ajá, tó bá ti mú aṣọ ẹ, tó bá ti fi aṣọ ẹ tó mú yìí, tó bá ti fi sínú, tó bá ti ó mọ̀ tó ń bọ̀. Ẹni tó ń fi ajá gbóòórùn rí ayé ẹ lónìí, Olúwa ṣẹ́gun ẹ̀. Àtajá àtalájá, Olúwa palẹ̀ wọn mọ́.
Àtajá àti alájá, wọ́n ti gbé nǹkan kọrùn ajá yẹn. Ohun tó gbé kọrùn ajá yẹn, afinimọ̀nà ni. Ẹ o, afinimọ̀nà ni. Wọ́n ti gbé nǹkan sọ́rùn ajá yẹn. Gbàkigbà wọ́n ti gbé nǹkan sí, yóò mọ̀. Ní orúkọ Jésù, kí Ọlọ́run kó ṣe ogun yẹn fún ọ láàárọ̀ yìí. Ẹni tó ń ṣọ́ eré ayé ẹ, èyí tí ń dọ̀nà ayé ẹni rú, èyí tí ń yí eré ayé ẹni mẹ́rẹ̀, pé kò ní ṣẹlẹ̀, pé kò ń ṣíwájú òun láyé, pé kò ní ṣẹlẹ̀, pé kò ń ṣíwájú òun láyé. Gbogbo agbára, gbogbo ìyàkà tó dó tì mí pé kò ní ṣẹlẹ̀, Olúwa ṣí wọn nídìí. Gbogbo ìyẹ̀ka tó dó ti ayé àwọn ọmọ mi pé ìyanu kò ní ṣojú mi, Olúwa ṣí àwọn èèyàn náà nídìí. Ọ̀tá mi tó dúró bí òkè pé kò ń ṣe nú, pé bó ń ṣe wà, pé kẹ́ gbàgbé ẹ̀, kò lè ṣẹlẹ̀, àbí tó ò bá sí nìkan ló kù. Ó yá, kí Ọlọ́run wá rán níṣẹ́. Olúwa ránṣẹ́, Olúwa ránṣẹ́, orúkọ Jésù, Olúwa rán níṣẹ́. Gbogbo èèyàn tó ní pé eré ayé rẹ ò ní ṣẹlẹ̀ lójú àwọn, ètò sọ̀rọ̀ ẹ̀ dòkè pé àníṣe ẹ̀ àní kò ní ṣẹlẹ̀ wájú à, Olúwa wá rán níṣẹ́. Ẹ pọ orúkọ Jésù. Fáráò ní kò ní ṣẹlẹ̀, Olúwa wá ṣẹlẹ̀ lọ́wọ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Gbogbo ẹni tí ń lo ajá gbóòórùn ìrìn àjò ayé mi sẹ́, èyí tí ń ṣọ́ ayé mi, èyí tí ń ṣọ́ ọ̀nà mi, ẹ pọ orúkọ Jésù. Muhali pauli ṣáìdá. Ó yá, lórúkọ Jésù, Olúwa ṣe mọ́ṣẹ́, Olúwa ṣe mọ́ṣẹ́, Olúwa ṣe mọ́ṣẹ́, Olúwa ṣe mọ́ṣẹ́. Orúkọ Jésù, Olúwa ṣe mọ́ṣẹ́. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pọ orúkọ Jésù. Olúwa bà májẹ̀mú ọ̀tá jẹ́ lórí ayé mi. Destroy every covenant of enemy over my life, lórí ayé àwọn ọmọ mi. Orúkọ Jésù, Olúwa bà májẹ̀mú yìí jẹ́. Ọjọ́ kan mò ń gbàdúrà fún yàn, mo yẹ orúkọ Jésù, orúkọ Jésù. Ẹ wọ́n lọ ní májẹ̀mú ló ń fẹ́ bájẹ̀mú lé orí bàbá ló fẹ́ yí sórí ọmọ yìí o. Bẹ́ẹ̀ ni ó sì wà bẹ́ẹ̀. Ẹ o, májẹ̀mú, májẹ̀mú kí májẹ̀mú kó yí dànù. Gbogbo ọ̀nà tí ọ̀tá fi ẹsẹ̀ bàbá tọ̀, ẹ o, gbogbo ọ̀nà tí ọ̀tá fi ẹsẹ̀ bàbá tọ̀, ẹ dápẹ́ ọmọ náà wà ibi tó bí wọn náà ṣe rìn náà nìyẹn o. Bí bàbá ẹ ṣe rìn, wàá ṣe rìn o. Gbogbo ẹsẹ̀ tí ọ̀tá fi ẹsẹ̀ bàbá tọ̀ tán lèmi náà tún rìnrìn àjò náà bẹ́ẹ̀. Gbogbo ẹsẹ̀ tí ọ̀tá fi ìran tọ̀, ẹ o, Sátánì fi ẹsẹ̀ Abrahamu tọ̀ àrọ́mọbí kíákíá. Ó tún fi Isaac, ó fi tọ̀ ọ́. Ẹ o, Joseph, Jacob ó rò pé òun fẹ́ bọ́. Ẹ ó kù díẹ̀ kí Jacob bọ́ lọ́wọ́ ogun yẹn, bó tún forí kó jábẹ̀ yẹn. Ó fẹ́ bọ́, Jacob ò bá bọ́, ṣùgbọ́n ó tún forí gbá. Ẹ o, nǹkan tó ẹni tó ń láìkì gangan tó wù ọ́, ọlọ́mọge tó wù pé ilé ló wù ọ́, ẹ̀yìn gan ni ẹ bá tó wo kókó rẹ̀ mọ́. Ẹ po orúkọ Jésù. Ẹsẹ̀ tí bàbá tọ̀, lórúkọ Jésù, tí ọ̀tá ní kí n tún rìn bẹ́ẹ̀ ń kàtàkàtàkàtà, ohun tí ọ̀tá fi ìran mi rìn, ètò tí kí èmi náà tún wá rìn bẹ́ẹ̀, ohun tó ọ̀tá fi ayé mi gángan rìn, bó ṣe rìn, ọmọ ẹ ò gbúdọ̀ tún rìn bẹ́ẹ̀. Bí ìwọ gan ṣe rìn, ọmọ ẹ ò gbúdọ̀ tún rìn bẹ́ẹ̀ láyé. Ọgọ ẹ̀kọ́ ọmọ rẹ jù ọ lọ ni, ó dẹ kó tó wá rọrùn fún ọ ni. Bí ìwọ gan ṣe rìn, ọmọ ẹ ò gbúdọ̀ tún rìn bẹ́ẹ̀. Ó yẹ kí ìrànà kó wá bí wá dé bá ìwọ. Ìran méjì ò kí ń tòṣì pọ̀. Tí ìran mẹ́ta gan ò bá múra, wọn ó tòṣì. Yìí kúṣàkú bradakata mẹ́ẹ̀lì àpárò ṣáìdà. Ó yá, ó yá, ó yá. Olúwa ṣe ogun ìrànú ayé mi o ní tótótótótórí abá. Ó yá, bó aṣọ àṣetì. Ó yá, bó aṣọ àmúbọ́. Ó yá, bó aṣọ ẹ̀gàn. Ó yá, bó aṣọ gbèsè. Ó yá, bó aṣọ àṣetì lọ́rùn mi lónìí. Ó yá, ó yá, ó yá, ó yá. Gbogbo ìrìn àjò tó mú bàbá mi tọ̀, gbogbo tó mú ìrìn àjò tó mú bàbá mi rìn, tí ayé ní bẹ́ẹ̀ náà ó ṣe rìn náà nu. Ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa yí ọ̀nà mi padà sí rere. Olúwa yí ọ̀nà ayé àwọn ọmọ mi padà sí rere. Mẹ̀tọ́ brado kàtà, ogun èṣù kó padà. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ gborúkọ Jésù ní kánkán.
Olúwa, dá mi lóhùn níbi àyè ńlá. Ní kánkán, Olúwa, ṣe tèmi fún mi láàárọ̀ yìí. O ò gbúdọ̀ wáyé ka nọ́mbà o. O ò gbúdọ̀ wáyé wá ka nọ́mbà. Lọ́dún yìí mo ti pé sósòsò nọ́mbà ní ká o. I'm this this year, nọ́mbà ni. I'm this this year. Ó yẹ kí ayé rẹ kó nípa lórílẹ̀‐èdè alààyè. Ẹ porúkọ Jésù. Ó yá, ire mi ṣẹlẹ̀ kankan. Ọ̀rọ̀ ayé mi gba ojútùú. Ire mi ṣẹlẹ̀ kankan. Ọ̀rọ̀ ayé mi gba ojútùú lórílẹ̀‐èdè tí mo wà yìí. Ìwọ ọ̀run àṣeyọrí ṣí sílẹ̀ fún mi lórílẹ̀‐èdè tí mo wà yìí. Ní orúkọ Jésù, ìwọ ọ̀run àti kó ohun rere jọ, ó yá, ṣí sílẹ̀ fún mi ní orúkọ Jésù. Ìwọ ọ̀run àṣeyọrí, ìwọ ọ̀run ìbùkún, ní orúkọ Jésù, ó yá, ṣí sílẹ̀ fún mi. Ó yá, ohun rere lórúkọ Jésù kó ṣẹlẹ̀ sínú ayé mi. Ẹ pọ orúkọ Jésù mi tó wà sẹ́. Ìwọ ọ̀run àṣeyọrí, ó yá, ṣí ẹ̀sìn ayé àwọn ọmọ mi. Ayé mi ò gbúdọ̀ mẹ́ẹ̀, ayé mi ò gbúdọ̀ fà sẹ́yìn. Ó yá, ògo, ohun ògo kó ṣẹlẹ̀, ohun ògo kó dàpọ̀ mọ́ ayé mi. Liparusato kalebokaba metototo likereboko perusata liprendo to prendo sikelebokapa liprendo to prendo tekelebokapa limprendo seketeleboka pirusata linte prendo toko beredeketeleboa limpredo ko peru seketelebokaba minko prando tekereboka perusaida linke prando toko brawo takaba likekereboko soto yabo. Ìyanu ayé àwọn èèyàn ṣẹlẹ̀. Ìyanu ayé àwọn èèyàn ṣẹlẹ̀. Ìwọ ọmọ kápẹ́ńtà, gbàdúrà. Rúbà kálíà ó sàdágàdà yẹ mi nombre do to pero sataliada mẹ́ẹ̀lì peorisaida wálé peorisaida. Irinṣẹ́ tó sọnù mọ́ bàbá ẹ lọ́wọ́ ètí òrí dòní lílì alùsàtúlẹ̀ bẹ́ẹ̀ ṣèkẹ́tẹ̀ wàhílì àkàfírùsáìdà, kí Ọlọ́run kó fi ògo dá padà fún ìwọ. Liparusadu predo tẹ̀kẹ́tẹ̀ mẹ́tọ́ predo tẹ̀kẹ́tẹ̀, kí ògo ọ̀tun kó padà sórí ayé tiẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, kó padà wá lórúkọ Jésù. Ògo ìyanu kó padà wá, ògo àṣeyọrí kó padà wá. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ rántí pé today is Tuesday, so láago 5, and aago 5 tí mo sọ, which is aago 10 alẹ́ ní London, which is aago 5 ní America Eastern Time, and other country I don't know. I just use that two place. Hallelujah. Every Tuesday, right? So the prayer continue tonight, and also we have 11 o'clock out. Let's see. Praise the Lord, because I have assignment ahead of me this morning. Hallelujah. So, but aago 10 alẹ́ Eastern Time, and also Eastern Time, Eastern Time, Eastern Time. Lórúkọ Jésù, ẹnìkan mo gbàdúrà fún alá ẹni tó jókòó lérí ayé ẹ, gbogbo ẹni tó jókòó lé aṣọ ògo rẹ, lórúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó lè jìnnà. Ẹni ẹ̀mí ni ọ́, ó ní ọ̀tá tí ń fi ohun ẹ̀mí jà ọ́ lógun. Ìwọ ẹni ẹ̀mí ni ọ́, ó ní ohun ọ̀tá tí ń fi ohun ẹ̀mí jà ọ́ lógun. Lónìí, ogun náà kò ṣẹ́ láàárọ̀ yìí. Ẹni tó jókòó lé aṣọ ògo rẹ, lórúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó lè. Ìrànlọ́wọ́ ńlá lórúkọ Jésù, mo ní kí ẹ rí gbà. Níbi ìyanu ńlá lórúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó bá ayé yín pàdé. Wúrà ọlá, wúrà ọlá, wúrà ọlá, wúrà, wúrà ọlá. Ẹni tó ń jẹ́ wúrà yẹn, wúrà ọlá, lórúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó ṣàánú fún ọ. Lórúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó ṣàánú fún ọ, kó o kúrò níbi ìyà. Mo ní kó o kúrò níbi ìyà.
Mo ní kí ayé rẹ kúrò níbi ìyà. Mo ní kí ayé rẹ kúrò níbi ìyà. Kọ́lọ́run kó ṣàánú fún ọ látòní lọ. Lórúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó ṣàánú fún ọ látòní lọ. Ó yá, kí ẹ ráàánú gbà. Bó ṣe ń ṣe lórúkọ Jésù, gbogbo èèyàn tí ń gbọ́ mi, kó máa ṣe. Lórúkọ Jésù, bó ṣe ń wá kó máa rí. Bó ṣe ń dáwọ́lé kó máa láṣeyọrí. Kí ìbùkún Ọlọ́run kó bá ayé rẹ gbé. Kí ìbùkún Ọlọ́run kó dàpọ̀ mọ́ ọ. Kójú má ṣe tì ọ́ láàárín ẹgbẹ́. Kó má ṣe jẹ́ èrò ẹ̀yìn láàárín ènìyàn. Ọlọ́run kó ṣàánú fún ọ. Ohun tó wá wá níwájú Olúwa láàárọ̀ yìí, ọba tí ń gbé ilé ayé ẹni lọ́wọ́, kó gbé tiẹ̀ lé ọ lọ́wọ́. Ọba tí ń yanjú ọ̀rọ̀ ayé ẹni, kó yanjú tiẹ̀ láàárọ̀ yìí. Gbogbo ẹni tó lóhun àkọ́kọ́ rẹ̀ òun fẹ́ mú balẹ̀, lórúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó kọlù ú. Ọfà òkùnkùn ò ní bà àkọ́kọ́ rẹ̀. Ọfà òkùnkùn ò ní bà àkọ́kọ́ rẹ̀. Ọfà ìgbóná ò ní bà á. Àìsàn lí àì mọ̀kánì pàórí ṣáìdà wàndàlí àwùsẹ̀dá tí ó ń mí ọmọ tó ń mú èèyàn sáì dìgbàdìgbà, lórúkọ Jésù, kò ní ṣẹlẹ̀. Olówó ẹ o ẹni tó dógun, lórúkọ Jésù, kó forí ara rẹ̀ gbé. Lórúkọ Jésù, kí ìwọ kó ráàánú gbà. Kọ́lọ́run kó daṣọ ìbú ọ. Ohun ìyanu kó ṣẹlẹ̀. Kí Ọlọ́run kó ṣe ìyanu nínú ayé yín gbogbo yín láàárọ̀ yìí. Kó Olúwa kó fi ayé yín dára àwọn rere. Ohun tẹ̀ ń wá, mo ní kẹ́ ẹ rí. Kọ́kọ́rọ́ ìyanu, ẹ gbà á. Sọ pé mo gbà á. Lórúkọ Jésù, mo ní kọ́kọ́rọ́ ìyanu rẹ kó gbà á. Ó yá, lọ sílẹ̀kùn ògo. Lórúkọ Jésù, mo ní kọ́kọ́rọ́ ìyanu rẹ kó gbà á. Sọ pé mo gbà á. Ó yá, lọ sí ilẹ̀kùn àṣeyọrí. Mo ní kọ́kọ́rọ́ ìyanu rẹ, gbà á. Lórúkọ Jésù, lọ sí ilẹ̀kùn ìbùkún. Lórúkọ Jésù, kọ́kọ́rọ́ ìyanu rẹ kó gbà. Receive that key this morning, the key to your breakthrough. Ó yá, lọ sí ilẹ̀kùn yẹn. Lọ sí ilẹ̀kùn yẹn, ilẹ̀kùn tó ti ń dúró dè ọ́. Ní orúkọ Jésù, ilẹ̀kùn tó yẹ kó gbà wọlé láyé, ó yá, lọ ṣí. Ìyanu rẹ kó ṣẹlẹ̀. Ojú ò ní tì ọ́. Yẹ̀yẹ́ rẹ dópin o. Ẹ̀gàn rẹ parẹ́. Ẹ̀yẹ̀yẹ́ rẹ dópin. Ẹ̀gàn rẹ tán. Ọlọ́run bò ọ́ láṣìírí. Àṣírí rẹ ò ní tú. Ò ní dẹni yẹ̀yẹ́. Ò ní dẹni lẹ̀ẹ́lẹ̀. Orúkọ rẹ rí kàtàlì àbàwù ṣàtàyàgàwà màtúkò pẹ́rù sí kẹ̀tẹ̀kẹ̀tẹ̀ mẹ̀tọ́ brado tẹ̀kẹ̀tẹ̀kẹ̀tẹ̀. Níbi ńlá a ó ti gbọ́. Níbi ògo a ó ti gbọ́. Ní kàtó brado takata. Ojúmọ́ ti mọ́ o. Ní orúkọ Jésù, ojúmọ́ rẹ kó máa mọ́ bá ọ. Lórúkọ Jésù, ọjọ́ ti yọ o. Ọjọ́ ayọ̀ rẹ kó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Lọ́nú oore yìí, kó o sì padà pẹ̀lú ẹ̀rí ńlá. Lọ́nú àṣeyọrí yìí, kó o padà pẹ̀lú ẹ̀rí ńlá. Tabalẹ̀ ẹni tani pé kó ta ló sọ bẹ́ẹ̀, ní orúkọ Jésù, níwájú rẹ, kọ́lọ́run kó palẹ̀ wọn mọ́. Ó yá, kó rí ayọ̀ rẹ gbà. Bẹ́ẹ̀ ni ojú àánú kó rọ̀ sórí rẹ lónìí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Kọ́lọ́run kó fààyè gbà ọ́ lórílẹ̀‐èdè yìí. Kọ́lọ́run kó fi ìyanu fún ọ. Ní orúkọ Jésù, ọwọ́ rẹ kó tó. Lórúkọ Jésù, kó lè bá kó ráàánú ńlá gbà. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise God. Hallelujah. Hallelujah. Let us put in mind that the prayer continue tonight láago 10 lálẹ́, which is aago 5 ní aago 5 l'America, Eastern Time. And also, I just want to urge everyone that's here that this prayer there's only happen on Monday, when sometimes Wednesday and Friday and Saturday. It's not every day. It's everyday prayer, but that's to be in the morning, which is 11 o'clock your time. If you are in London, or there's a everyday, which is English section. Èmi ò rí yàtọ̀ ní English àti Yorùbá. Ọlọ́run yẹn ń gbàdúrà sí ọ̀pọ̀lọpọ̀ mímú. I don't see mi rí yàtọ̀ bẹ́ẹ̀. Ọlọ́run èsì tí Ọlọ́run ò gbọ́, whether Yorùbá, whether Yorùbá gbàdúrà, ò bá gbàdúrà ní èdè tó bá wù ọ́, Ọlọ́run gbọ́.
Ogun ayé ẹ̀kọ́ ló ń bá sọ̀rọ̀, Ọlọ́run ló ń bá sọ̀rọ̀. Hallelujah. Ọlọ́run ló ń bá sọ̀rọ̀. Tẹ́pẹ́ ogun ayé Yorùbá ló gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ á ti sọ dáadáa. Ẹgbẹgbẹ ogun ayé rẹ. Ọkọ ọmọ ẹgbẹ́ ń jagun ojú ẹgbẹ́ Yorùbá. Kí ni kò gbóyìnbó? Ọ̀pọ̀lọpọ̀ kò ń ṣe òyìnbó náà. Ọ̀pọ̀lọpọ̀ bá India nǹkan ti finish rẹ̀. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run lèèyàn bá sọ̀rọ̀, kò ń ṣe ogun yẹn. Ọlọ́run ló lè lé ogun. Ọlọ́run ló lè tẹ̀lé ogun bá. Tó bá sọ fún pé you can express yourself better in your language, wà kọ́ lè flow, it's okay. But pé èèyàn sọ pé èèyàn sọ Yorùbá sí ogun ayé yẹn, ìwọ ló kó ogun ayé ẹ pẹ̀lú Yorùbá. Jọ́ tí ń sọ Yorùbá sí ńkọ́? Hallelujah. So I didn't say any difference. It's your faith before God. Ìgbàgbọ́ ẹ. Hallelujah. It's your faith before God. And also sometimes when I pray for you, just believe it. I was just talking, maybe I was just talking to somebody. Kò ń ṣe ńgbà tó bá ìgbàgbọ́ ni, ìgbàgbọ́ ló ń màdúrà gbà. Bá ṣe gbàdúrà ẹ̀ tó bá nígbàgbọ́, kò lè ṣe nǹkan kan fún ọ. Bẹ́ẹ̀ ni, ìgbàgbọ́ ni o. Ìgbàgbọ́ and ìkéde ìgbàgbọ́ ní Ọlọ́run and mẹ́ntì Ọlọ́run jẹ́. Ìgbàgbọ́ ní Ọlọ́run pé tí n bá ti wá síwájú ẹ̀, á dá mi lóhùn. Ìgbàgbọ́ ni. Ìgbàgbọ́ ni. So please put in mind, pray in faith. Kò ń ṣe èdè tó sọ. Ìgbà mìíràn gan ọ̀tá ò bẹ̀rù, kò bẹ̀rù èdè tó ń pè. Ìwọ ló kọ̀tà. Kí ló ń sọ? Bá àsọwọ́ gan àtúnṣe ìtumọ̀ ẹ̀ fún. Kò bẹ̀rù grammar o. Ọ̀rọ̀ òyìnbó kọ́ o. Ọ̀rọ̀ Yorùbá sì kọ́. Ọ̀rọ̀ agbára Ọlọ́run ni. Ẹ̀wọ̀n kí agbára Ọlọ́run kó tẹ̀rí ogun ẹ̀ bá. O ò ní gbúrò rẹ̀ mọ́. Ohun tó ṣẹlẹ̀ sí ayé ẹ lónìí, lórúkọ Jésù, kó di mímọ̀ fún ọ. Torí pé o ti bá Ọlọ́run tó wá síwájú ẹni tó tó nígbà, èyí tí ń ṣe Jésù Kristi. Lórúkọ Jésù, kó daṣọ àṣírí bò ọ́. Kó Olúwa kó yanu ẹ sí mọ́. Ọwọ́ rẹ kó tókè. Kó rí tiẹ̀ bí láyé. Gbogbo ẹni tó ń wọ́ ọmọ, ó yẹ rí tiyín bí. Ilẹ̀kùn ìyanu kó ṣí fún ọ. Inú rẹ kó gba ìyanu. Inú rẹ kó gba ìyanu. Ìwọ tó ń wọ́ ọmọ láàárọ̀ yìí, Olúwa bá ń gbélé lọ́wọ́. Bá ń gbélé lọ́wọ́. Ẹni tó ń wọ́ ọmọ láàárọ̀ yìí, Olúwa bá ń gbélé lọ́wọ́. Ẹnikẹ́ni tó bá ń wọ́ ọmọ láàárọ̀ yìí, láàárọ̀ yìí ni, láàárọ̀ yìí ni, láàárọ̀ yìí ni, Olúwa bá ń gbélé lọ́wọ́. Ẹnikẹ́ni tó ń wọ́ ọmọ láàárọ̀ yìí, lórúkọ Jésù. Man báwọ̀rì ṣáìdá, Olúwa gbélé lọ́wọ́. Ìwọ ló ṣiṣẹ́ ẹni tí ń wọ́ ọmọ. Tó bá lọ́kọ ni o. Hallelujah. Lórúkọ Jésù, òjò ìyanu yóò sì rọ̀. Àsọtẹ́lẹ̀ ni mo sọ láàárọ̀ yìí. Lọ ṣiṣẹ́ ẹni tí ń wọ́ ọmọ pẹ̀lú ọkọ ẹ. Òjò ìyanu á sì rọ̀. Bẹ́ẹ̀ ni, ọmọ yìí yóò sì jẹ́ ẹ̀rí. Ọmọ yìí yóò sì jẹ́ ẹ̀rí. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. So put in mind this prayer. Ẹni tó wọ́ ọmọ ẹ̀, wà bímọ ẹ̀ ṣáà ni. Mo ní wà bímọ. Wà bímọ. Ìwọ ṣáà máa dúpẹ́. Ìwọ ṣáà wà bímọ. Wà ní mo sọ bẹ́ẹ̀ o. Èní ní 15 àbí? Wà ní mo sọ bẹ́ẹ̀. Wà bímọ. Mo ní wà bímọ. Pásítọ̀ ó mà ti pẹ́. Mo ní wà bímọ. Mo ní wà bímọ. Wà kúkú rí. Gbogbo yẹn gbọ́n tí mo sọ. Ẹni tó wọ́ ọmọ yìí á bímọ. Ẹ gbọ́. Bẹ́ẹ̀ ni mo wí. Ìwọ ṣáà máa dúpẹ́. Ìwọ ṣáà máa dúpẹ́. Ìwọ ṣáà máa dúpẹ́. Wàá bímọ. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. So let's just put today is 15. I told us about our app that we need to. I wrote them yesterday. I'm still waiting for their reply. You know, I wrote, mo kọ lẹ́tà sí wọn lánàá pé kán ṣì ní sùúrù because they have to do it automatically. Ó yẹ kán ṣe kíní automatically ni. But we are waiting for them. I'm waiting for their reply. But we need to do our part. Speaking in tongue. Òun ṣe owó ló ń kúdí ní jẹ́ bẹ́ẹ̀. We need to pay for it. And I don't want anything to hold us back. Hallelujah. So if you want to be a blessing to support this on, make sure when you're sending the seed, put the seed down. Speaker, somebody sent a seed yesterday of $200. At me kò wọlé. I'm trying to. I think this is when I'm trying to redeem it to kò ṣe, but I don't know me morúkọ ẹni, I don't know. But somebody, if you are the one, look at it very well and check it back.
I can't able to get it because I see you said the seed for the speaker. So, but me kò ṣe bóyá check your account again, and the Lord Jehovah God will help you in Jesus' name. So the Lord Ọlọ́run á ràn wá lọ́wọ́, and the Lord Jehovah God will bless. So see you tonight by God's grace. Oore ọ̀fẹ́ Jésù Kristu Olúwa wa, iṣẹ́ rẹ̀ ò ní dìṣẹ́ o. Lórúkọ Jésù, kó oríṣẹ́ ayọ̀ gbà. Ọjà rẹ, lórúkọ Jésù, kí Ọlọ́run bá ọ tà á. Kọ́lọ́run kó sọ ẹ́ di ẹni ńlá. Iṣẹ́ ẹni ní ń gbé ní ga. Lórúkọ iṣẹ́ rẹ kó máa gbé ọ ga látòní lọ. Lórúkọ iṣẹ́ rẹ tó ń ṣe, tó ti ń jí láàárọ̀, iṣẹ́ tó fẹ́ tó ń ṣe yẹn, o ti gbé báàgì tó ń lọ. Lórúkọ Jésù, kò ní dìṣẹ́ mọ́ ọ lọ́wọ́. Iṣẹ́ rẹ kó sọ ẹ́ dẹni ìbùkún. Kí ìbùkún Ọlọ́run kó dàpọ̀ mọ́ iṣẹ́ tó ń ṣe. Kó rí èrè ayọ̀ ńbẹ̀. Lórúkọ Jésù, kó rí èrè iṣẹ́ tó ń ṣe. Kó rí èrè ayọ̀ ńbẹ̀. Kí Ọlọ́run kó fààyè gbà ọ́ lórílẹ̀‐èdè yìí. Ìwọ tó wà lórílẹ̀‐èdè tí mo wà yìí, tẹ́ pé ò mọ bó ṣe máa rìn. Ìwọ ilẹ̀kùn ṣí o. Ìwọ tó sì wà níbi tó wà náà, tó wà bó ṣe máa ṣe. Olúwa kó kọ́ ọ máa ṣe. Olúwa kó fààyè gbà ọ́. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. See you in Yoruba section by 5 p.m. Eastern Time and London time here 10 p.m. God bless you. See you tonight. And Alfred, God bless you. Bye bye.